Olódodo. Olódodo ni ọ́. Olódodo ni ọ́. Ó gbé mi lọ́wọ́ mi sàn, ó gbé mi lọ síbi gíga. Olódodo ni ọ́. Olódodo. You are the righteous God. Ó gbà mí là, ó wò mí sàn. Olódodo. You are the righteous God. Ó gbà mí là. Righteous God, you are. Righteous God, you are. You saved my soul, you healed my heart, you took me to a greater height. Righteous God, you are. Olódodo.
Ọwọ́ mi sàn, ó gbé mi lọ síbi gíga. Olódodo. Olódodo ni Jésù. Ó gbà mí náà. Ó wọ̀ mí sàn, ó gbé mi lọ síbi gíga. Olódodo. Olódodo. No iniquity in you, O God. You are always fair in your judgment. Incomparable God, I thank you, Jesus. You are the righteous God, not like you, O God. Oh, oh, no, no, no. Oh, the oh, no, no. Oh,
And it is a very good morning and a welcome to Saturday, the 5th of September 2020. My name is Olayomi Koiki, and I welcome each and every one of you to another Saturday morning. The time is exactly 8 o'clock in the morning, and as we are just about to embark on another very educative awareness of the Yoruba people out of the contraction known as Nigeria. If you have not had your breakfast, I would advise you to get one ready so that you have enough appetite. It's going to be a very tough one again this morning, but I would just say go and get yourself prepared before we embark on this stretch long hour broadcast. We would have a lot to discuss and we will open the phone line along the line. But once again, take time and look at the topic that we are looking at this morning. We haven't got time because every day that we refuse to push and ask those tough questions, it is a waste of time coming every day out. But this morning, just like the other part that we've done, we will be looking at so many tough questions that need a lot of answers. But like I said, we are just about to embark on that journey. I'm going to play the first anthem. We will play another one. When I play that anthem, I will take a bow for about a few minutes while we just get ourselves prepared. Like I said, ẹ lọ fi nǹkan sínú fẹ́ni tó ì tí jẹun láàárọ̀ yìí torí tàárọ̀ yìí tún máa gbóná, máa le, ó máa yọrùkú. Tell the federal government that we are not joking when it comes to the Yoruba exit out of the contraction called Nigeria. We are not joking about this. Tell the international community that we are not neither joking. What we are embarking on is a serious matter, a very, very serious one, and not even the superpower can stop the Yoruba coming out of Nigeria. We want to ask every one of them whether they are with us or not, so that we know Who is the enemy among the international community and likewise the contraction Yoruba politicians. We will not hold election in 2023. We won't go for that election in 2023. Nigeria will collapse for those that still believe in Nigeria. Nigeria will eventually collapse. The colonial master, their last empire, that is Nigeria, we want to know what stand they have. We cannot live in a society like Great Britain that take care of his family and the children and the widows and those inside this beautiful great country. But yet, our people, and when I say our people, the Yorubas that have been kept under darkness, it is time that we shine the light into a new nation. So many people will ask, how will this happen? Tell them it has been done before, peacefully. And all we are asking for now is the peaceful exit, completely peaceful exit out of that contraction known as Nigeria. But if the peaceful exit do not come, the other options might kick in. But before those other options kicks in, we will do everything to engage with every one of them. Everything. We will sacrifice our time. We will sacrifice our energy. We will sacrifice our intellectual to tell the world that we are demanding a full, total self-determination. We are no longer interested in Nigeria. If the international community refuse to listen to us, then that means they are part of the enemies. If 60 million of us says we are no longer interested out of that contraction, then they must listen to us. The federal government that have been so bully, thinking that they have the military might, I hope they are preparing more for what is coming. Because what is coming will be bigger for them to handle by the time we are ready for them. Ẹ káàárọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Orúkọ tèmi kò tíì yí padà. Orúkọ mi a máa jẹ́ Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Ọmọ Ìjẹ̀bú Òde tí mò ń fi ń yé yín pé bóun ìjọba àgbáyé kó sọ pé àní lọ, ẹ lọ jẹ́ kó yé wọn pé eléyìí tí a ti mẹ́nu bà yìí, àní mẹ́nu kúrò nínú ẹ̀. Bọ́ọ̀ bá dẹ̀ jẹ́ ká lọ, options pọ̀ lórí table, àmọ́ ká tó dé àwọn last options yẹn, àkọ́kọ́ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ n tó ń ṣe wá. N tó dẹ̀ ń ṣe wá kò ju pé a fẹ́ Nàìjíríà mọ́, a fẹ́ ṣe Nàìjíríà mọ́. Ẹni tó bá fẹ́ ṣe Nàìjíríà kó máa bá málà lọ, àwa ò ṣe Nàìjíríà mọ́. Tó bá dẹ̀ rò pé eré ni ta gbé dání, n tó ń bọ̀ wọn ò ní wò tán, á dàbí season film ni. Àwọn kan máa sọ pé ẹnu lọ ní ẹ fi wọ́n sílẹ̀, àwọn kan ti sọ lú ẹ̀ rí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ń sọ bẹ́ẹ̀ rí, tí wọ́n dẹ̀ ṣe ń sọ. Wọ́n pọ̀, ẹgbẹ́ oríṣiríṣi ló wà, gbogbo wọn pátápátá ni mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí. Ẹgbẹ́ obìnrin ni, ẹgbẹ́ ọkùnrin ni, ẹgbẹ́ ọmọ káàárọ̀ òjíire tí wọ́n ti ń sọ pé a fẹ́ lọ pẹ̀lú gbogbo àwa tí a ti bẹ̀rẹ̀ ní wákàtí yìí, àtẹ̀yin tẹ̀ ń bọ́ wa gbọ́, àtàwọn tó sì tún máa dìde lẹ́yìn àwa. Ẹ lọ sọ fún ìjọba àgbáyé pé àsìkò tó tí Yorùbá fi dá dúró.
A very good morning and welcome on board. Lẹ́wà orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàlè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. The Yorubas are ready, fully ready, completely ready to take control and start a new nation. A nation where security will be secure for everyone inside a new nation. A new nation where you can have access to the basic and the standard international hospital without being compromised. A new nation where the widows, the children, and everyone will be taken care of. A new nation where you will not have to travel out of that country to look for what to eat and how to survive. A new nation that will give you the best quality education that you can ever think of. A new nation where we will make sure that we run after every terrorist organization within the boundary of that country. A new nation where you will be respected inside the country by the security operatives and the international community. A new nation where you can go into an embassy and you will be felt comfortable for being a Yoruba person, a Oduduwa children. A new nation that can give you the best thing that you can ever think of. A new nation where the dreams that you have can be achieved. A new nation where you will never think of leaving that country only if you feel like going on holiday. A new nation where job security will be available. A new nation where you will be respected as an individual. A new nation where your children will appreciate what you have done. These are part of what a nation does for its people. But if anyone out there wants to stop this, go and tell them now that they are not just going to be fighting us physically, they'll be fighting us spiritually as well. Because the Oduduwa himself has already completed the mission. Nigeria is gone from the spiritual realm. What we are doing now is telling the international community that if you do not let this disengagement and the de-amalgamation and this movement of self-determination of the Yoruba, you will be dealing with millions and millions of problems ahead. And we do not want any war because we are peace-loving people. But we know that the enemies are very close by, preparing in every reason that we believe that they want to cause that problem before we totally break out of that contraction you call Nigeria. I'm going to play something while I stand off my seat. I say good morning to those of you that have joined. I will roll this video And I'm sure I'll be back on my seat before that video is completed. Let us enjoy it.
Orúkọ mi ni Prophet Tọ́gbé Emmanuel Mítúnjí. Mo fi àkókò yìí, mo fi ń ké sí gbogbo ẹ̀yin ọba aládé ní ilẹ̀ Odùduwà, ní gbogbo ibi tí ilẹ̀ Yorùbá dé. Mo ń ké sí yín lákòókò yìí wípé èyí tẹ́ ẹ sùn tó, ẹ jí gìrì, ẹ jí gìrì. Ìlú tẹ́ ń ṣe ọba lé lórí, ẹ rántí pé ààbò ìlú yẹn, number one, ó gbọ́dọ̀ jẹ́ àkọ́kọ́. Ààbò ìlú tẹ́ wà gbọ́dọ̀ jẹ́ pàtàkì sí yín. Lọ́sàn-án lóru ló ń pariwo wípé Fúlàní wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba, ẹ̀dẹ̀ ń wòran, ẹ ò sọ̀rọ̀, ẹ ò gbégbèsè. Ẹ dìde lákòókò yìí. Ọ̀rọ̀ tó ń bọ̀ yìí kò mọ ọmọdé, bẹ́ẹ̀ ni kò mọ àgbà, kò mọ ọba, bẹ́ẹ̀ ni kò mọ ìjòyè, nítorí pé àwọn people yìí ti wà ní ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn irinṣẹ́ ìjà olóró tó ní agbára. Bí gbogbo yín bá sùn tẹ́ dákẹ́ tẹ́ ò dìde lákòókò yìí, ọ̀rọ̀ yá bá tabara ilé, atabara oko. Mo gbàdúrà lórúkọ Jésù, dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yìí kò ní jálu ilẹ̀ ẹnikẹ́ni wa o. Àmì nìkan ò ràn án. Ẹ dìde lákòókò yìí. Mo dẹ̀ ké sí gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ nílẹ̀ Yorùbá, bí Àgbẹ̀kọ̀yà, gbogbo ẹ̀yin tí Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ dìde lákòókò yìí. Ẹ dìde. Gbígba òmìnira ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ó jẹ́ yín lógún. Kí Nàìjíríà ó tó wà, ìran Yorùbá ti ń jọ, ó ti ń ṣe ìjọba gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́ lẹ́nu àwọn baba ńlá wa. Kí Nàìjíríà ó tó dé ní Yorùbá nation tí exist, tó dẹ̀ tí ń ṣe ìlú tí gbogbo nǹkan dẹ̀ ń lọ létòlétò. Ṣùgbọ́n lákòókò yìí, Nàìjíríà wọ́n ti kó wa mẹ́rú. So ìran Yorùbá, ẹ dìde lákòókò yìí láti gba ipò yín padà. Ẹ dìde láti gba ẹ̀tọ́ yín padà. Mo dẹ̀ ń gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ gbé ètò gbígba òmìnira ilẹ̀ Yorùbá dání ní gbogbo àgbáyé, ní orúkọ Jésù, ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín. Ní orúkọ Jésù, ikú gbígbóná ò ní wọlé tọ̀ yín. Ní orúkọ Jésù, ẹ ò ní pàdánù ohun rere. Ẹ ò dẹ̀ ní ṣòfò ọmọ, ẹ ò ní ṣòfò aya, ẹ ò ní ṣòfò ọkọ. Ọkàn yín máa balẹ̀. Àwa ń gbàdúrà fún yín lórúkọ Jésù, ọwọ́ ibi ò ní kàn yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá dúró pé ilẹ̀ Yorùbá ò ní bọ́ nínú ìgbèkùn, mo gbàdúrà lórúkọ Jésù, ayé yín ò ní bọ́ nínú ogun. Gbogbo ẹ̀yin tẹ́ dúró pé dandan sẹ́, ẹ ó sá ta ìran Yorùbá nítorí àti jẹ tí, nítorí àti dìde tí. Bí Ọlọ́run ti ń bẹ tẹ̀mí ẹ bẹ láàyè, ọwọ́ ìnira Olúwa, ọwọ́ ìbínú Olúwa á pàgọ́ sí ayé yín. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ dìde lákòókò yìí pé kí ìran Yorùbá bọ́ nínú ìgbèkùn tó wà yìí, ní orúkọ Jésù, ẹ ò ní mọ ìnira. Mo dẹ̀ fàkókò yìí bẹ̀ gbogbo ẹ̀yin pásítọ̀ ẹgbẹ́ mi tó kù, gbogbo ẹ̀yin bàbá bàbá tá ń wò lókè lákòókò yìí wípé kẹ́ dìde. Mo fàkókò yìí rọ̀ yìí, ẹ dìde, ẹ dìde. Bàbá Pásítọ̀ Adébóyè, bàbá Oyèdépò, bàbá Kúmúyì, bàbá Olúkọ̀yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin bàbá tí mi ò lè ṣàlà, mi ò lè dárúkọ yín tán, ẹ dìde lákòókò yìí. À ń wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, à ń wò yín gẹ́gẹ́ bí bàbá wa nínú Olúwa. Ẹ dìde. Kí ni ìlànà tẹ́ fẹ́ fi lélẹ̀ fún àwọn ọmọ tá ń bọ̀ lẹ́yìn yín? Àwọn yìí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, àwọn yìí bí àwòkọ́ṣe. Ẹ dìde. Gbogbo ipò tí wọ́n ní oníkálukú wa lónìí, ó máa di ìtàn tó bá yá. Kí la fẹ́ sọ nípa tiyín? Kí la fẹ́ sọ nípa tèmi? Ẹ máa rántí wípé ipò tẹ́ wà yìí, àwọn kan ti wà ńbẹ̀ tẹ́lẹ̀. Babalọ́lá, lónìí à ń sọ ipa rere tí wọ́n kó, ìgbé ayé tó ń gbé. Ìgbé ayé wo la máa sọ nípa tiyín? Yorùbá nation, ó yẹ kó jẹ́ òkùnkùndùn fún yín, ó yẹ kó jẹ́ pàtàkì fún yín. Ẹ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ẹ lo ipò yín gẹ́gẹ́ bí ipò àtìríjú Olúwa. Ẹ lo ipò yín gẹ́gẹ́ bí àlùfáà.
Ẹ lo ipò yín, àṣẹ tọ́lọ́run fún yín, ẹ lò ó láti gba òmìnira fún ilẹ̀ Yorùbá.
Ẹ lo ipò yín,
Mo dẹ̀ ń ké sí gbogbo ẹ̀yin àfáà, ẹ̀yin ṣéwù, ẹ̀yin imam, ẹ lo ipò yín dáadáa, ẹ lò ó láti gba òmìnira fún ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ wa káàkiri àgbáyé, ìgbé ayé tó ń gbé ńbẹ̀ kò tẹ́ wọn lọ́rùn, wọ́n fẹ́ padà wálé. Ẹ ò wá rí bí ilé tó fẹ́ padà wá ló kún fún ogun àti ìyọnu yìí. Lórúkọ Jésù, àjẹ́ndà àwọn Fúlàní fún Yorùbá Nation, lórúkọ Jésù, ó máa fail, ọ̀run máa gbẹ́sẹ̀ lé. A ó dẹ̀ ra àánú gbà. Ogun ò ní kó wa lẹ́rù lọ, ogun ò dẹ̀ ní kó wa nílé lọ. A ó ra àánú gbà, àṣẹ ọ̀run gùn. Jésù Olúwa wa, amen. Yóò dára fún yín lórúkọ Jésù. Ilẹ̀ Odùduwà yóò gba òmìnira lójú ẹ̀mí tiwa ni, kò ní jẹ́ ẹ̀yìn wa. Ẹni tó bá sọ pé kò ní rí bẹ́ẹ̀, a ó gba òmìnira yìí lẹ́yìn ẹ̀ lórúkọ Jésù.
Once again, that is a message. We're also going to play one before we go into our prayer this morning. Once again, it is to tell the world pé a ti ṣetán láti gbòmìnira. A ti ṣetán láti kúrò nínú oko ẹrú ṣàkúṣàkù Nàìjíríà. Àwọn ọmọ káàárọ̀ òjíire tó bá sì fẹ́ bá málà lọ, they have every right to do so. While we disengage, àwa fi bọ́lẹ̀ nínú mọ́tò tí a wà nínú ẹ̀ tí kò ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. A dẹ̀ ṣeré, and we are not joking. Go and tell them à ń fẹ́ lọ́wọ́ ni, à ń pump ẹ̀ lọ́wọ́. Tó bá kick in, tí wọ́n bá tètè dá wa lóhùn, in tí ó bá máa ṣẹlẹ̀ nígbà yẹn, ojú àwọn international community gan, apá wọn ò ní lè ka. Ó better kó break wa nísìn nírọ̀rùn nírọ̀rùn, kólúkálukú máa lọ, ká wá máa bára wa ṣe. Mo fẹ́ mọ málà tó wà nínú ilẹ̀ Yorùbá, mo fẹ́ mọ ọmọ Ìgbò tó wà nílẹ̀ Yorùbá, káwọn náà mọ èmi náà tí bá fẹ́ wá sílùú wọn. Bẹ́ẹ̀mi bá fẹ́ káàkiri nísìn àgbáyé, wọ́n mọ ẹni tí mo jẹ́. So why is it not the same thing for us as a Yoruba people? We are telling them now, we are not joking. This time around is different from that time. Àsìkò yìí ò ń ṣègbà yẹn o. Kọ́ má rò pé àwọn tó jókòó sí ìlú òyìnbó, l'Amẹ́ríkà, ní Canada, ní Germany, tó ń pariwo, àtàwọn tó wà nílé, pé àwọn eléyìí wọ́n kàn máa dàrọ́ wọn sí bí àgbo. Eléyìí ti yàtọ̀ o. Eléyìí tá gbé dání ti yàtọ̀. Ìyẹn tá gbé dání yìí is about life and death, and we are not joking at all. We are not joking. We are serious about it, and we will do everything it takes. Everything tó bá gbà la máa fún un. Ẹ lọ sọ fún wọn, gbogbo tó bá gbà la máa fún un. Go and get your breakfast. It's gonna be very hot this morning. Let me just play another one.
Tá a mọ̀ tèmi. Ó pẹ́ pẹ́ lọ́tẹ̀. Afọ̀rọ̀kálẹ́ bá tẹ̀lé jẹ́. Ẹ̀tọ́ ní jẹkújẹ bá sọ̀sọ̀ kúsọ̀ kiri ọ̀tá ní mọ̀lẹ́ mọ̀ sọ. Ọ̀tá ní mọ̀lẹ́, ọ̀tá ní mọ̀lẹ́ o. Ó ṣe ọ̀tá mọ̀lẹ́, àárí mọ̀lẹ́ àmọ́ tèmi. Ó pẹ́ pẹ́ lọ́tẹ̀. Afọ̀rọ̀kálẹ́ bá tẹ̀lé jẹ́. Ẹ̀tọ́ ní jẹkújẹ bá sọ̀sọ̀ kúsọ̀ kiri ọ̀tá ní mọ̀lẹ́ mọ̀ sọ. Ọ̀tá ní mọ̀lẹ́, ọ̀tá ní mọ̀lẹ́ o. Ó ṣe ọ̀tá mọ̀lẹ́, àárí mọ̀lẹ́ àmọ́ tèmi. Ó pẹ́ pẹ́ lọ́tẹ̀. Afọ̀rọ̀kálẹ́ bá tẹ̀lé jẹ́. Ẹ̀tọ́ ní jẹkújẹ bá sọ̀sọ̀ kúsọ̀ kiri ọ̀tá ní mọ̀lẹ́ mọ̀ sọ. Ọ̀tá ní mọ̀lẹ́, ọ̀tá ní mọ̀lẹ́ o.
Wọ́n ṣe rántá Mósè mọ́lẹ̀, àárí yín mọ́lẹ̀ Mósè mi. Ó gbé ẹ̀yìn ọlọ́tẹ̀. Àfọ̀rọ̀kẹ́lẹ́ bàtẹ̀ni jẹ́. Ẹ torí jẹkújẹ máa sọ̀sọ̀ kú sọ kiri, ọ̀tẹ̀ àrí yín mọ̀lẹ́ ni mo sọ. Ọ̀tẹ̀ àrí yín mọ́lẹ̀, ọ̀tẹ̀ àrí yín mọ́lẹ̀ o.
Ọ̀tẹ̀ rí yín mọ̀lẹ́ ni mo sọ. Ọ̀tẹ̀ rí yín mọ́lẹ̀, ọ̀tẹ̀ rí yín mọ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ bá lè wí pé
Wọ́n ṣe rántá Mósè mọ́lẹ̀, á rí yín mọ́lẹ̀. Tá Mósè mi. Ee, gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀. Àfọ̀rọ̀kẹ́lẹ́ bàtẹ̀ni jẹ́. Ẹ torí jẹkújẹ máa sọ̀sọ̀ kú sọ kiri. Ọ̀tẹ̀ rí yín mọ́lẹ̀ ni mo sọ. Ọ̀tẹ̀ rí yín mọ́lẹ̀, ọ̀tẹ̀ rí yín mọ́lẹ̀ o. Wọ́n ṣe rántá Mósè mọ́lẹ̀, á rí yín mọ́lẹ̀. Tá Mósè mi.
Ìwọ ọmọ ọ̀dàlẹ̀.
Gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀. Àfọ̀rọ̀kẹ́lẹ́ bàtẹ̀ni jẹ́. Ẹ torí jẹkújẹ máa sọ̀sọ̀ kú sọ kiri. Ọ̀tẹ̀ rí yín mọ́lẹ̀ ni mo sọ. Ọ̀tẹ̀ rí yín mọ́lẹ̀, ọ̀tẹ̀ rí yín mọ́lẹ̀ o.
Ẹ̀yin ẹni bí tí ẹ rò pé ìtagbédání na joke, à ń sọ fún yín pé n tó ń bọ̀, n tó ń bọ̀, ẹ ní wò tán. Ẹ lè rò pé wọ́n kàn jókòó, wọ́n ń pariwo, "Hey, Odùduwà, Odùduwà." Yeah, okay. I am telling them now. We are telling the international community now. Àmọ́ ká tó pray, ẹ jẹ́ ká kọ́kọ́ tún ṣépè fún gbogbo ọmọ káàárọ̀ òjíire tó bá sọ pé àní Odùduwà gbà, ó máa sùn, ò ní jí. Gbogbo ọmọ káàárọ̀ òjíire tó ń ṣe pa pé Odùduwà yóò ní bọ́ sí i, òun ṣe ní aláwo ni, Jésù ni, ànábì ni, ó wá tún fi ń sọ fún wa pé àní rọ́nà lọ, ò ní rọ́nà kọjá ìwọ fúnra rẹ̀. Ẹ̀já gbọ́lẹ̀.
Ìwọ ọmọ ọ̀dàlẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá ọ̀dàlẹ̀, eléri burúkú ni ẹ. O ò ní ṣoríire. Àwọn alálẹ̀ wa bí ẹ léèrè. Ìwọ tó fẹ́ kí ìran tèmi ó gba òmìnira kúrò lóko ẹrú, wàá ṣe rí búkú ni. Ìwọ tó fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró, ó rà rẹ̀ kú ni. Ẹ̀jẹ̀ tiẹ̀, ẹ̀jẹ̀ tàwọn ọmọ rẹ, ìran níran rẹ, òun látẹ̀ nílẹ̀ nílẹ̀. Gbogbo owó tó bá ní pátápátá pátápátá, àwa la lò ó. Gbogbo ilé tó bá kọ́ pátápátá, ẹrú wa lákò síbẹ̀. Ìwọ ọmọ ọ̀dàlẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá ọ̀dàlẹ̀, eléri burúkú ni ẹ. O ò ní ṣoríire. Àwọn alálẹ̀ wa bí ẹ léèrè. Ìwọ tó fẹ́ kí ìran tèmi ó gba òmìnira kúrò lóko ẹrú, wàá ṣe rí búkú ni. Ìwọ tó fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró, ó rà rẹ̀ kú ni. Ẹ̀jẹ̀ tiẹ̀, ẹ̀jẹ̀ tàwọn ọmọ rẹ, ìran níran rẹ, òun látẹ̀ nílẹ̀ nílẹ̀. Gbogbo owó tó bá ní pátápátá pátápátá, àwa la lò ó. Gbogbo ilé tó bá kọ́ pátápátá, ẹrú wa lákò síbẹ̀.
And I say a very good morning once again. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Let's get the prayer in and then we embark on this program this morning. As it's exactly 27 minutes past the hour. Today's date is the 5th of September 2020. We are writing a new history. What position will you play? What role will you fẹ́ play nínú tí a gbé dání? Ṣé o fẹ́ play back end ni? O fẹ́ play forward? O fẹ́ play middle? Or o fẹ́ máa dà wá lágbónú? Ìkànnì méjèèjì. Very soon we will know. +44 7594050979. We'll be going to Ibadan just around about 9 o'clock láti bá ìkan náà àwọn bàbá wa Àgbẹ̀kọ̀yà sọ̀rọ̀. I will get the signal and then we will go to Ibadan. There's a lot of groups that are working tirelessly around the world. Different groups. Don't be deceived that it is just one group ló máa gbé wa kúrò nínú contraction yẹn. Ẹ fi yẹn sílẹ̀. But what we are saying is we need the unity among all the groups. And there's already unity. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń gbé rumour oríṣiríṣi, ẹlòmíì ò ní kúure ìwọ tó bá ń gbé rumour sí káàkiri. Torí rumour lẹlòmíì ń gbé. Rumour tó make sense. Ẹlòmíì jókòó sínú ilé ẹ̀ nísìn.
Ó náà ń ṣe ẹsẹ̀ kan Odùduwà, ẹsẹ̀ kan APC, PDP. Let me warn you all. Keep your rumor to yourself and don't create rift among all the Yorubas. Ẹ bí yàn kankan bá ti pe show yìí pẹ́nu Yorùbá òkú, máa fún ẹ lépè ni. Jẹ́ kí yẹn jẹ́ sínú ilé tiẹ̀, ẹnu wa ti kò nísìn this time around. Don't call this show and be telling me ẹ Yorùbá ẹnu òkú. Leave that to your house. Inú ilé tiẹ̀ ní kẹ́nu yẹn má ti kò. Ní táwa ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn, ẹnu wa ti kò. Ẹnu tiẹ̀ ò kò nínú ilé tiẹ̀ ni. Má tún wá sọ yẹn lórí broadcast yìí. Tó bá tún lọ sọ níbòmíràn, wà lálẹ́ ló máa pa ẹ́. Jẹ́ kí ẹnu tó kù yẹn jẹ́ kó jẹ́nu ilé tiẹ̀, torí ẹlòmíì nísìn, gbogbo tá à ń ṣe yìí nísìn, PDP man ní, APC ní. Àwa sọ ẹ Odùduwà náà ni o, but ẹnu àwọn Yorùbá òkú. Jẹ́ kí ẹnu tiẹ̀ náà ò ní kò, ẹnu tiẹ̀ ni kò ní kò. +447594050979. A very good morning to those that have joined us across different platforms. I welcome you all. We are being followed on different channels this morning as usual. We appreciate those that are joining us already. We are streaming on YouTube on Koiki Media. We are also on Twitter on Koiki Media. We are also on Instagram at Olayomi Koiki. We are also on MixLR, which is the benefit for those that don't want to waste too much data. They can listen to us. They will not be able to see the picture, but we explain exactly whatever picture that we are showing on the screen. And after that, we are also uploading all our videos on the SoundCloud. So you can always go back there and listen to it after we have completed it. So once again, I welcome you all as you join us this morning on this broadcast. We will wait for the prayer, but if we do not get the prayer, I'm sure with the videos that I've used already, I always have a template one. So let's hope we get one. Okay, it seems somebody is calling us already. Okay, tẹ́ bá ti pè, I won't take that call. Let me get this clear. We are not new on a broadcast. A dẹ̀ ń ṣe àjòjì. Ẹni tó bá ń pè ó ní láti túnṣe máa jẹ́ kí tinú ilé ẹ̀ tó fi ń gbọ́ wa kó tún jáde síta. When you about to call, mute the one you are watching. Ah, we're interested to know that you are watching us on another screen, on another device. It is your responsibility, not my responsibility. For every time you call and I have to say mute that one, you are allowing me to raise my voice. And it's not happen. Mo máa ń I watch other broadcasts as well. Gbogbo ìgbà la máa ń sọ fún yín. Why do you want to hear yourself again? You are calling a show, mute the background one completely. Let's go back again to the caller.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, Mr. Koiki.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun sá. So mo pè láàárọ̀ yìí láti sọ wípé a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín lórí iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe lórí ọ̀rọ̀ liberation Odùduwà, freedom Odùduwà nation yìí. Lánàá bàbá wa Adébánjọ
Ẹ má ti sọ̀kọ̀ àìtí ẹ ṣe join wa ànádùúrà la fẹ́. Gbogbo ọ̀rọ̀ bàbá Adébánjọ yẹn àìtí fi gbọ́ yẹn nísìn. A fẹ́ bẹ̀rẹ̀ spiritual fight là ń jà. Tẹ́ ẹ̀ báyìí tí understand it, mo mọ̀ bí ẹ ṣe ń join wa ni. Àdúrà ni kẹ́ fún wa, kẹ́ pè padà tá a bá ṣe àdúrà mẹ́tẹ̀ẹ̀ta tán.
Actually, kìíní lèmi ń wò níbí, live, not live broadcast.
Ẹ tẹ́ bá live, àwa ti wà live nísìn, à ń ṣe live lọ́wọ́ báyìí ni. So tẹ́ bá sì fẹ́ fún wa ládùúrà, ẹ wà okay.
Orí YouTube láti lè rí yín live bẹ́ẹ̀ tá a máa rí.
Ẹ Everywhere, orí YouTube, Facebook, Twitter, MixLR. Yeah.
Alright, ẹ ṣé.
So ẹ fi fún aládùúrà lẹ́ ń sọ báyìí.
Ẹ àti mo fẹ́ ṣe ni wípé wọ́n ní pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ìfẹ́ o.
Àgbọ́yé, àrí mi pa.
Nǹkan tí a bá dáwọ́lé láti ṣe láti liberate Odùduwà nation yìí, àwọn òòṣà ọ̀run wọn á gbà fún
Àṣẹ o. Àṣẹ o, àṣẹ o, àṣẹ
Ọlọ́run Olódùmarè, ìṣẹ̀dá ẹni tó ṣẹ̀dá ayé náà á gbà fún wa o.
Àṣẹ o.
Gbogbo àwọn ọ̀tá Oòduà, yálà ní kọ̀kọ̀ ni àbí ní gbangba ni, Ọlọ́run á pa wọ́n lẹ́nu mọ́.
Àṣẹ o.
Ọlọ́run á gbéṣẹ́ lé lọ́wọ́ lọ́wọ́ tẹ́ pé iṣẹ́ tí wọ́n pé wọn ò ní lè Parí títí ayérayé.
Àṣẹ o. Àṣẹ o.
Tí Odùduwà bá dẹ̀ ti fẹ́ dúró tán, bá dẹ̀ ti gbé ìgbésẹ̀ láti dá wa dúró, ẹ̀jẹ̀ wọn báyìí la máa fi ṣètùtù Nation wa.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o.
Ní agbára Ọlọ́run, gbogbo wọn ojú gbogbo ojú ayé ládẹ̀ rí.
Àṣẹ o. Àṣẹ o.
Ọlọ́run Olódùmarè ọba ni lórí ohun gbogbo.
Àṣẹ o. Tó.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni. Ẹ lọ join lórí YouTube, ẹ máa wò wá lọ bẹ́ẹ̀. Ẹ já lọ bá another caller.
Assalamu alaikum.
Wa aleykum salam wa rahmatulahi ta'ala wa barakatuh. Ẹgbẹ́ra ńlẹ̀, bisimilahi.
Sallu ala nabi karim.
Sallallahu alayhi wa sallam.
Allahumma salli ala Muhammad wa ala Muhammad wa sallam.
Àmín.
Dúpẹ́ fún Ọlọ́run ọba tó wà lójú àṣàyè láàárọ̀ yìí.
Alhamdulilayi.
Kò ń ṣe agbára wa, kò ń ṣe mímọ̀ ṣe wa. Pẹ̀lú ògo Ọlọ́run lórí wa ni. A dẹ̀ dúpẹ́ lórí Ọlọ́run fún ìtẹ̀síwájú agitation Oòduà Republic yìí. Ọlọ́run ọba, a ń tẹ̀síwájú láàárọ̀ yìí báyìí, Ọlọ́run ọba tẹ̀lé wa lọ, wà pẹ̀lú wa.
Àmín. Àmín.
Gbogbo èròǹgbà wa lórí Oòduà Republic, Ọlọ́run jẹ́ kó yọrí sí dáadáa.
Àmín Allah.
A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀gá wa, Honourable Mr. Ọláyẹmí Kóìkí. Ọlọ́run bá ààbò rẹ, ìṣọ́ rẹ máa fi bá wọn ṣọ́ wọn àti máa fi ṣọ́ ẹbí wọn.
Àmín.
Gbogbo àwọn pátápátá tó ń ṣe agbárìtù ètò yìí, Ọlọ́run bá ẹ̀gbígbó àtàláfíà ara ìṣọ́ rẹ máa fi ṣọ́ wọn.
Àmín.
Àwọn olórí wa náà tó wà ní location náà yẹn náà, Ọlọ́run bá àjọ ń ṣe agitation yẹn náà, Ọlọ́run bá gbàdúrà wọn, bá a ṣàánú wọn, ẹ̀gbígbó àtàláfíà Ọlọ́run bá fún wọn.
Àmín. Àmín. Àmín.
Àwọn táwa jẹ́ àwọn ọmọ Oòduà náà táwọn náà ń pè, táwọn wò, táwọn follow gbogbo ẹ̀ náà, Ọlọ́run bá pátá.
Àmín.
Ọlọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, gbàdúrà wa. Gbogbo táwọn máa sọ lẹ́yìn, Ọlọ́run bá yẹ kó jẹ́ nǹkan tó máa favour gbogbo ọmọ Yorùbá ni.
Àmín Allah.
Ó jẹ́ nǹkan tó máa favour gbogbo Yorùbá ni. Ọ̀pọ̀ tó bá jẹ́ aládìnà tó ní kíní ò ní ṣeé ṣe, Ọlọ́run bá má jẹ́ kó ṣojú wọn.
Àmín.
Ọlọ́run má jẹ́ kó ṣojú wọn.
Àmín.
Ọlọ́run má jẹ́ kó ṣojú wọn.
Àmín.
Ọlọ́run bá October 1st rally táwọn wò wájú tóun náà wò wáyé, Ọlọ́run bá jẹ́ kó ṣojú ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín Allah.
Ẹni tó bá ní kò ní ṣeé ṣe pé à ẹ̀ lè rí ṣe sẹ́, òun gangan ló ní ṣojú ẹ̀.
Àmín.
Òun gangan ló ní ṣojú ẹ̀.
Àmín.
Ọlọ́run wa bẹ̀ o.
Àmín.
Àwọn bàbá wa, bàbá wa Akíntóyè bá ń jọ, Ọlọ́run bá àwọn tó bá jẹ́ alátakò fáwọn náà, Ọlọ́run bá wá ṣe fáwọn yẹn náà ṣe.
Àmín. Àmín Allah.
Ọlọ́run bá má yẹ kó rí ti bàbá Akíntóyè wò.
Àmín.
Ọlọ́run bá ṣàánú wọn.
Àmín.
A'udhu billahi minash shaitani rajim.
Àmín.
Bismillahir rahmanir rahim.
Àmín.
Alhamdulillahi rabbil alamin.
Àmín.
Arrahmanir rahim.
Àmín.
Maliki yawmiddin.
Àmín.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Àmín.
Ihdina siratal mustaqim.
Àmín.
Siratal ladzina an'amta alayhim.
Àmín.
Ghayril maghdubi alayhim waladdallin.
Àmín.
Gbogbo àwọn ọmọ Yorùbá táwọn ní diaspora pátápátá, Ọlọ́ba ìṣọ́ rẹ̀ àbọ̀ ẹ máa fi ṣọ́ wọn. Ọlọ́run jẹ́ kó kórè kó jẹ́ kó kó délé o.
Àmín.
Ọlọ́ba ṣàánú wa o.
Àmín.
Àfi tóbi ọlá rẹ̀ àfi tọrọ.
Àmín.
Àfi gbogbo orígun ayé mẹ́rẹ̀ẹ̀rin, ọlọ́ba fi tọrọ.
Àmín.
Ọlọ́ba gbogbo ẹ̀ pátápátá, gbogbo òun bàbá àgbà o.
Àmín.
Ọlá kún fáyà kún.
Àmín.
Ọlọ́ba ọlá iná àtẹ iná.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Àmín.
Àmín. Salamu alaikum. Tó tá bá tún ní àwọn tí Kìrìsìtẹ́nì tá a ṣe ń dúró dè. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò ni wọ́n ń sọ níbikíbi tí ẹ ti darapọ̀ tí ẹ ti ń gbọ́ wa. This is a platform where we will speak in English and I will also speak Yoruba. My callers will speak what is much better for them. It is not about me, but we must also remember that we have a lot of our children. People always, I believe, think when we say speak in English, I don't know. I just assume, I don't know, I might be wrong, that when we say speak in English, that maybe we are trying to please our Biafra brothers. If not, why not? No, I am asking you now. Are they not also fighting for the same freedom? So even if we speak that English that our Biafra brothers and sisters can understand, what does it mean? It doesn't mean anything to you and me. But when we get our freedom, we will secure our border. I want them to come in and get visa, and those that have married our people will probably get what they call a kind of residential status. It is the same thing that is happening around the world. I have lived here for over 2 decades. It doesn't matter whether you are Yoruba man, you are Igbo man, you are Hausa man, you will go through the immigration system of this country. It's the same thing in Canada, in America, all over the world. So we should not get a little bit hyped up when we talk about the Biafra. Because some people are already hyped the moment they hear the word Biafra. We are not enemy to them. And likewise, we should not be enemy. They should not be enemy to us. Our enemy right now is any Yoruba man, Hausa man, Igbo man that refuse to allow anybody to stand on their own. That's the enemy. And we know them already. Most of them are the politicians. Most of them are even individuals. Do you think that everybody agree with Nnamdi Kanu? No, not everybody. You think everybody agree with us? You must be joking. We have people that are still telling Yorùbá inú yín ò kò. We have them. So do not. And we must understand that we have millions and millions of Yoruba children across the world that are watching all over platform, different platforms, not just mine alone. So if we speak in English, it's part of not saying that we don't want to carry anybody along. But Yoruba will be respected on this platform. And I will not tolerate anybody, especially our Biafra brothers, to come on this platform and talk down on my people. I will take you out straight away because I am not interested for you to come. Yoruba people don't start. I know. Mazi Nnamdi Kanu push. No, no, no. Shut up your mouth. Mazi did not push anybody. Mazi Nnamdi Kanu has been doing his own. We have been fighting for the freedom for a very long time. We only know that we have people that are truncating it. So don't come here and make, I will tell them to block you. As simple as that. Go and do that on another platform. This platform, Koiki Media, is fully, fully dedicated, 24 hours. And I am not joking. I am not joking. If I read comments, I have blocked about few people already this morning. Go and put that negative outside your own. And I see some outside people as well. We come on my platform, I'll block you. It's as simple as that. This platform, Koiki Media, is fully 100% for the Oduduwa self-determination and total freedom. A very good morning to those that have joined us. We're still waiting. If I do not get somebody to call for the prayer, and when I say do not call, please do not call so that we start the presentation. There will be enough time to call. It's a 4 hours broadcast. You have time now to call to pray, but not to call and ask any question. Let's leave that till later on. But since nobody wants to pray, I believe our Kerubu brothers and sisters have sent us few ones that we can always use to pray for each other. Where's that particular one that we normally use? Okay, where is it? Okay, let's go to the videos. Once again, a very good morning. If you've just joined us, my name is Olayomi Koiki, a proud Yoruba man. Okay, a ní màmá wa tó ti ń pè tó máa fún aládùúrà. Ẹgbẹ́ránlẹ̀ màmá.
Bàbá mi Kóìkí nìyẹn.
Ẹgbẹ́ránlẹ̀ mà, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú mà.
Mo ṣe cross fún ọba nísìnyí. Ẹ ṣe àgbàdúrà bí?
Ẹgbẹ́ránlẹ̀ mà, àdúrà náà là ń dúró dè. Ẹgbẹ́ránlẹ̀.
Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́.
Àmín. Àmín.
Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Àmín.
Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́.
Àmín.
Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Àmín.
Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún Ọlọ́run ẹ̀mí mímọ́.
Àmín.
Bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Àmín.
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 Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ ńlá ti Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ọlọ́run ayérayé, Ọlọ́run ìyanu. Ọba mi tó pọ̀ nípá àti agbára.
Àmín.
Ọlọ́run lànà, Ọlọ́run lèní.
Àmín.
Ọba títí ayérayé ayérayé àìnípẹ̀kun.
Àmín.
Ọba tẹ́nìkan pa tẹ́nìkan ò lè jí.
Àmín.
Kábíọ́ọ̀sì Elédùmarè. Ògbéni níjà kẹ́rù ògbó níjà. Ọba àwọn ọba. Mo gbé títóbi rẹ ga ní òwúrọ̀ yìí o. Torí kì í ṣe mímọ̀ ṣe wa. Bí kò ṣe mímọ̀ ṣe Ọlọ́run ọba ni. Mojúbà akọ́dá ayé. Mojúbà aṣẹ̀dá ayé. Mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé. Mojúbà Ọlọ́run ọba tó dá ètò yìí kalẹ̀. Ọba tó dá ètò yìí kalẹ̀, òun ló gbé kalẹ̀, kì í ṣe mímọ̀ ṣe wa. Ọlọ́run nìkan ṣoṣo ni. Mo gbé ẹ ga, ẹ̀mí mọ́ ẹ gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù Kristi, ẹ gba ẹ̀yìn wa.
Àmín.
Ibi tá a dé lọ́jọ́ tèní, kì í ṣàwa la gbéra wa débẹ̀ bí kò sí Ọlọ́run ọba. Nítorí pé Ọlọ́run lọ́wọ́ sí ni, òun ni ètò yìí ṣe ń tò. Ẹ̀mí mímọ́ ò, Olúwa tún gba ọpẹ́ wa lẹ́ẹ̀kan sí i. Alágbára gíga òde ọ̀run ti gba ìyìn wa. Mo wá fi gbogbo àwọn tó ń ṣe ètò yìí, mo fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Nítorí pé igbá tá a fi lé ẹ lọ́wọ́ kò má gbọdọ̀ fọ́, àwo tá a fi lé ẹ lọ́wọ́ kò gbọdọ̀ fàya. Àwọn tó ń ṣe ètò yìí ní tọkàntọkàn, tí kì í ṣe pé wọ́n ṣe àbòsí lábẹ́lẹ̀, ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ bá mi dì wọ́n mú.
Alágbára gíga òde ọ̀run, bá mi dì wọ́n mú. Ọba àwọn ọba, bá mi dì wọ́n mú. Ọlọ́run àwọn ọlọ́run, bá mi dì wọ́n mú. Mo wá fi gbogbo àwọn ẹlẹ́nu rẹ́sọ̀ tí wọ́n ń sọ ọ̀rọ̀ kiri tán sọ pé à kò lè ṣeé ṣe, lójú wọn náà ló ṣe máa ṣeé ṣe. Gbogbo èròǹgbà wọn, lórúkọ Jésù, Olúwa bàjẹ́. Gbogbo ìmọ̀ wọn, ẹ̀mọ́ bàjẹ́. Gbogbo èròǹgbà wọn lọ́tùn lósì, Olúwa bàjẹ́. Ẹ̀mí Mímọ́, Olúwa gbé Odùduwà yìí dìde. Olúwa gbé dìde. Olúwa mú wa lọ sí ilẹ̀ tó tẹ́jú. Ọba tó mú Abraham lọ sí ilẹ̀ tó tẹ́jú, Olúwa mú ilẹ̀ yìí lọ sí, mú Odùduwà lọ sí ilẹ̀ tó tẹ́jú. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá lóun fẹ́ dìde ogun sí wa, Olúwa bá mi gbé wọn dè. Ẹ̀mọ́ bá mi gbé wọn dè. Alágbára gíga òde ọ̀run, bá mi gbé wọn dè, nítorí pé ó ti wà nínú ìwé Psalm 35 tó sọ báyìí wípé ó ní Olúwa kó gbógun ti àwọn tó ń gbógun tì wá, ó ní ká fi ìjà fáwọn tó ń bá wa jà. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá lòun wá fẹ́ gbógun tì wá, Olúwa bá mi gbógun tì wọ́n. Alágbára gíga òde ọ̀run, bá mi gbógun tì wọ́n. Ọlọ́run, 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 bá mi gbógun tì wọ́n. Ìwọ nìkan ṣoṣo lọ́ba tó lè ṣe é. Kò sẹ́nìkan tó lè sí lẹ́yìn rẹ. Àwọn onílẹ̀ náà máa ṣe tiwọn. Gbogbo ẹ̀ la mú papọ̀, nítorí pé Ọlọ́run lọ́ba tó dá ewé àti egbò. Ó dá ewé àti egbò kó ká fi ṣe rere, kò ní ká fi ṣe ìkà. Lórúkọ Jésù, gbogbo ewé àtegbò tó dá, lórúkọ Jésù, Olúwa má jẹ́ ó sunko. Ẹ̀mọ́ má jẹ́ ó sunko. Alágbára òde ọ̀run wá dì wá ní àmùrè. Àmùrè látòde ọ̀run wá, Olúwa fi di gbogbo wa. Olúwa wá dì wá mú. Olúwa wá gba gbogbo ògo. Ìbéèrè wa, Olúwa kó wá mú ṣẹ. Olúwa mú ìbéèrè wa ṣẹ. Olúwa ṣàánú fún wa. Bàbá, jẹ́ ká ráàánú gbà. Wọ́n ní owó la fi máa ṣe nǹkan. Àwọn tí ó wàá ràn wá lọ́wọ́ lórí gbogbo ètò, Olúwa gbé wọn dìde. Àwọn tí ó ràn wá lọ́wọ́, Olúwa fi àánú Odùduwà, Olúwa fi sí wọn lọ́kàn láti dìde, láti gbé ìrànlọ́wọ́ rẹ̀ dìde. October 12, October 1st, mo wá fi lé Ọlọ́run lọ́wọ́. Mo sọ fún Ọlọ́run sẹ́ẹ̀, nítorí pé ní gbogbo ìgbà ni mò ń gbà á, mò ń jẹ Odùduwà bí ẹni jẹṣu lẹ́nu ni, nítorí pé ó ká mi lára ní tọkàntọkàn ni mo fi ń gbà á. Ọlọ́run ọ̀gá ògo, October 1st, mo fi lé ẹ lọ́wọ́. Ta ló mọ̀gbà tí wọ́n kọ? Ta ló mọ̀gbà tí wọ́n kọ tí ìlà dé ọwọ́? Kò sẹ́nì kankan tó mọ̀gbà náà. Àtẹ́wọ́ la bá ìlà, kò sẹ́ àmẹ́ni tó kọ́. October 1st wá dọwọ́ rẹ. Mo fi October, mo fi lé ẹ lọ́wọ́. Àní kó tó di ọjọ́ náà, Olúwa lọ tẹ́lẹ̀ dè wá. Ẹ̀mọ́ lọ tẹ́lẹ̀ dè wá. Ẹ̀mọ́ lọ tẹ́lẹ̀ dè wá. Gbogbo èdè wọn, gbogbo èdè wọn tí wọ́n ti tàkọ tán ló pọ́n máa ṣe níjọ́ yẹn, Olúwa bà èdè wọn jẹ́. Olúwa bà èdè wọn jẹ́. Olúwa bà ìmọ̀ wọn jẹ́. Gbogbo ìmọ̀ wọn, ẹ̀mí mọ́ bà jẹ́. Olúwa jókòó dè wá níjọ́ náà. Gbogbo ohun tá a máa ṣe níjọ́ náà, Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ. Ẹ̀mọ́ jẹ́ kó wá sí ìmúṣẹ. Alágbára gíga òde ọ̀run, jẹ́ kó wá sí ìmúṣẹ. Gbogbo ohun tó ní kálukú wa máa ṣe àti ní gbogbo ìlú sí ìlú ní orúkọ Jésù Kristi, ìwàhálà ìdààmú má jẹ́ ó ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan, má jẹ́ ó fẹ́ nìkọ̀ọ̀kan, má jẹ́ ó fi ṣe àwátì. Olúwa wá dì wá mú. Olúwa wá gba gbogbo ògo. Ìbéèrè wa, Olúwa kó wá múṣẹ. Ní orúkọ Jésù Kristi ni mo gba àdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
àmín, àmín, ní orúkọ Jésù.
Àmín. Tó, ẹ ṣé gan ni màmá wa, ẹ kú àdúró tì wá ní gbogbo ìgbà, ẹ dẹ̀ kú gbogbo ìgbà lẹ́ ń gbúròó mi. Ẹ ṣé gan ni, màá jẹ́ kẹ́ lọ, ẹ tún pè wá lẹ́yìn tí tó bá bẹ̀rẹ̀.
Gbogbo yín mo fi sọ́kàn.
Ẹ ṣé gan ni.
Mo ju gbogbo orúkọ yín káàkiri lórí àwọn pásítọ̀ yìí, àwọn pásítọ̀ èké o, àwọn pásítọ̀ tí wọ́n gbójú síta ni o, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Iṣẹ́ ń lọ lọ́wọ́.
Thank you very much, ma.
Wọ́n máa ṣẹ̀sín gbẹ̀yìn ayé wọn ni.
Àmín Jésù, àmín Jésù.
Wọ́n máa ṣẹ̀sín ni, ẹ̀sìn ayérayé ni wọ́n máa ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín Jésù. Àmín Jésù, àmín Jésù.
Kì í ṣe ọ̀rọ̀ tó yẹ ká máa sọ lórí kí náà ti ń burúkú, a máa sọ̀rọ̀ létà.
Àmín Jésù. All right, ma. Ó dára, ma. I let her go, a very beautiful mother. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí. Ó dà pé a tún máa lọ sí Ìbàdàn lẹ́ẹ̀kan sí díẹ̀. Àdúrà kì í pọ̀. And like I always say, ẹ má jẹ́ ká twist ẹ̀ o. Asking for Odùduwà nation, ẹ̀ Ìbàdàn tí mo fẹ́ lọ náà lọ ti ń pè é. Tó bísímìlà, ẹgbẹ́ra ńlẹ̀, àdúrà kì í pọ̀. Àkàrọ̀, ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra káàrọ̀ sà, àwọn nìyẹn. Coming back soon. While we're waiting for that call to connect back again, and that's location 9. Tẹ́ bá ti ń gbọ́ tó ń dún tó ń tún, location 9 nìyẹn. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo àwọn pásítọ̀ tí wọ́n ń darapọ̀ mọ́ wa. Some of them are watching us live and they are not using fake account, they are using their real account. Ẹ kò lè má mọ̀ pé pásítọ̀ ni wọ́n ni. Aláwọn alàgbà tó ń wò ó léraléra. A ní lè máàmù tó ń gbọ́ wa dáadáa tó ń ṣe mí nìkan. A ní àwọn reverend fathers, reverend mothers tó ń gbọ́ wa. A ní àwọn olùṣọ́ tí wọ́n ń fi ọkàn bá lọ pé n táwọn ti sọ tẹ́lẹ̀ ló ṣẹ̀ fi ṣe yìí.
Àdúrà tá a bá gbà sí ìlú kan títí títí tí kò bá gbà, àsìkò tó láti mẹ́nu kúrò nínú àdúrà yẹn, ká wá direct ẹ̀ lọ sí Oòduà Nation, Yorùbá Nation. In tó bá wà ní ká ṣe rí ẹlòmíì nísìn, tó bá pe Yorùbá Nation, tó pe Odùduwà Republic, ìyẹn ló máa dì mú. Ṣé ìyẹn ni problem wa? Then gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé ẹ ah ẹ Ìbà Gani Adams, Ìbà Gani Adams àti ẹ bàbá wa Bánjí, gbogbo, shut up your mouth, okay? Àwọn tó ní àwọn alálẹ̀, wọ́n mọ bó ṣe máa parí gbogbo ẹ̀. Ẹnu tiwa kọ́ ni, ẹ fìyẹn sílẹ̀. Ẹ jẹ́ ká padà sórí àwọn tó ń pè wá láti Ìbàdàn. Ẹ gbéra lẹ̀, bismillah.
Olúwa Ọlọ́run á gbàdúrà wa.
Àmín.
Ọlọ́run á gbàdúrà wa.
Àmín.
Gbogbo ohun tá a ti ń ṣe bọ̀ látẹ̀yìn, Ọlọ́run á gbà.
Àmín.
A dúpẹ́ fún Ọlọ́run tó tún wá jí wa ní ìpè wa láàyè lónìí.
Àmín.
Dákun Ọlọ́run, àwa ń bí ọ ní àfìrìn àjò wa lé ọ lọ́wọ́. Dákun Ọlọ́run sáwà gbà fún wa.
Àmín.
Sáwà gbà fún wa.
Àmín.
Wọ́n jẹ́ ká kú sọ́nà bí èéfín.
Àmín.
Ọlá àti tóbi rẹ̀ Ọlọ́run.
Àmín.
Ọlá àjọkànṣe rẹ̀.
Àmín.
Ọlá aláhàúlà. Wàlá quwwata illa billahi al-aliyyil azim. A dúpẹ́ lórí gbogbo yín láti òkè délẹ̀ tí ẹ̀ ń sọ̀rọ̀ lórí Oòduà yìí. A dúpẹ́ pé àgbọ́rò bànújẹ́ láti ọ̀dọ̀ yín.
Alhamdulillah.
Ẹ̀yin náà lè gbọ́rò bànújẹ́ láti ọ̀dọ̀ tiwa náà ní location 9.
A dúpẹ́ fọ́lọ́run.
Dákun Ọlọ́run, wọ́n lọ́ba tọ́pẹ́ tọ́ sí. Dákun Ọlọ́run sábà gba ọpẹ́ wa.
Àmín.
Sàlà wa gba ọpẹ́ wa.
Àmín.
Sàlà wa gba ọpẹ́ wa.
Àmín.
Ọlá àti tóbi rẹ̀ Ọlọ́run. Ọlá àjọkànṣe rẹ̀.
Àmín.
Ọlá aláhàúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Àwa tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn èèyàn wa.
Network. Network ní location 9, location 419. A country that is not working. Anyway, I let him go. Tó bá pè padà, àtúgbé. Ìlú tó ṣiṣẹ́, nothing is literally working. Prayer cannot solve it anymore. Action. We need a lot of action. That's part of what we're going to be discussing this morning. We have not started the broadcast fully. We are still just starting by engaging ourselves and say a very good morning wherever you have joined us this morning on this broadcast. Location burúkú. Tó bá ń sọ pé gbogbo location, Nàìjíríà ní location tó gbádùn. Let's go back to the conversation. A lot of people are only there to create rift. Ah, ìjà wà láàrin Professor Banji Akintoye, ìjà wà láàrin Ìbà Gani. Hey, keep your mouth shut, okay? Keep that to yourself. Keep that to yourself and stop spreading all kind of rumors all over the place. Ó kúkú sí nínú yàrá pẹ̀lú wọn. Rumor mongers all over the place. We are about to fight the last battle of the last empire of the Great Britain. Ẹ rò pé ó máa easy ni? Ṣé ẹ rò pé nǹkan kékeré la gbé dání ni? Nà èmi bí yín ni, ṣé ẹ rò pé nǹkan tá a gbé dání nǹkan kékeré ni? Ẹ mọ àwọn tó wà lábẹ́ Nàìjíríà tó fẹ́ jẹ́ kí Nàìjíríà break away, tó fẹ́ jẹ́ ká kúrò. So let us remain focused. Let us unite and go underneath and support them rather than bringing them down. Bí wọ́n dẹ̀ ti ṣe sọ láti Benin Republic, ẹ jẹ́ kí n tún gbé fídíò yẹn wá lẹ́ẹ̀kan sí i. Gbogbo ẹnikẹ́ni ní ọmọ Yorùbá tó ń sapá, ẹlòmíì kò mọ̀ pé ọ̀rọ̀ tó nǹkan sọ yẹn tó kọ̀ right nǹkan kan, I think I heard, kò gbọ́ nǹkan kan o, kò gbọ́ ní ẹlòmíì ò sí nínú, kò gbọ́ nágà, irọ́ ló ń pa. Ó máa ẹnu ẹ̀yẹn máa ya ni. Let's go back to this.
Ìwọ ọmọ ọ̀dàlẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá ọ̀dàlẹ̀, eléri burúkú ni ẹ́. Ó ní ṣoríire. Àwọn alálẹ̀ wa bí eléèrè. Ìwọ tó fẹ́ kí ìran tèmi kó gba òmìnira kúrò lóko ẹrú, wàá ṣe rí burúkú ni. Ìwọ tó fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró, ó ráre kú ni. Ẹ̀jẹ̀ tiẹ̀, ẹ̀jẹ̀ tàwọn ọmọ rẹ, ìran níran rẹ, òun látẹ̀ sílẹ̀. Gbogbo owó tó bá ní pátápátá pátápátá, àwa la lò ó. Gbogbo ilé tó bá kọ́ pátápátá, ẹrú wa lákòó síbẹ̀.
Bó dẹ̀ ṣe máa rí nìyẹn, àṣẹ wa. Once again, I say good morning. It's coming up to exactly 9 o'clock. I hope we will be going to Ibadan At about 9 o'clock, as I know we meant to speak to one of those Agbekoya. I just hope the network will be good enough to speak to them this morning. Ẹ jẹ́ ká lọ sọ fún wọn pé eléyìí tá a gbé dání is not a joke. That's about that. Also, I'd like to appreciate everyone that started this movement, talking about the liberation of the Yoruba before we started it. Every one of them, we would like to appreciate them. We might not be able to name every one of them, but we appreciate everyone. Gbogbo wọn pátápátá la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. And we are still working with each and every one of them. And likewise, those of us that have just started it as well, and those that are still coming behind, we'd like to say thank you very much. A lot of people are watching some old videos. I'm talking about videos that are old and still want to mix it with what we are discussing right now. Our position, and I'm not talking about me, I'm just talking about people watching, maybe sometimes people watch Professor Banji Akintoye old video, they probably watch some old videos of some individuals, and they want to use that as an iMac to say, ah, about in sọ̀rọ̀ restructuring. No, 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 you're watching an old video. What we stand on now is a total self-determination out of the contraction you call Nigeria. A total disintegration, the amalgamation out of the Nigeria that we know. Also, people will say, ah, Oduduwa TV and radio, ìyẹn má yàtọ̀ sí Koiki Media. Shut up your mouth. We are all the same. Ah, Heritage Television, ní táwọn sọ yẹn, ó yàtọ̀ sí Koiki Media. Shut up your mouth. Anybody can be within any of this platform. Some people might decide they don't want to watch them. That is fine. That is your own prerogative. Opinion ti ẹ nìyẹn. But don't bring that into another platform. Tó bá rò pé a kì í follow ara wa, àwa ń follow ara wa because we are one. Ẹlòmíà ni, ah, Máyégún yẹn, bó ṣe máa ń sọ tiẹ̀ yẹn, leave him alone. Bó ṣe ń sọ yẹn. Iṣẹ́ tó ń ké ọkùnrin tó ń sun rárá, iṣẹ́ ló ṣe. You think it's gonna be easy coming out and facing the whole world? Ó mọ̀ pé àgbáyé làwọn ń face ni. Ìwọ jókòó sínú yàrá ẹ̀, òun fi fóònù, òun fi ń pè àròjù ẹ, ẹlòmíì ò gbójú jáde bí àṣà David Hamilton. Ẹ gbójú yín jáde. Very soon we are working on a template. Àtẹ̀fẹ́ máa mọ́ra wa. Èyí tẹ bá láyà kó tẹ láyà gangan, I will do a Zoom and I want you to join it. Torí ẹlòmíì inú yàrá ẹ̀ ló jókòó sí, kò sí nǹkan tó lè sọ. Kó gbójú jáde nísìn, kò lè gbójú jáde. Àì tí Máyégún sọ yẹn, ẹ̀rọ ìfìyẹn sílẹ̀ nítorí kí ló sọ nǹkan pẹ̀lú yẹn. Ah, David Hamilton, in tó leave him alone. We are all united and we will continue to be. Tó bá rò pé ó lọ pe show kan, ẹlòmíì kò mọ̀ pa máa ń bọ́ àti mọ voice ẹ, kò ní fẹ́ dárúkọ ẹ̀. Kí lorúkọ yìí? A kàn máa sọ̀rọ̀ lọ. Ó gbọ́ o, kò fẹ́ dárúkọ yẹn torí pé ó mọ̀ pé ìbéèrè tó fẹ́ lọ béèrè níbẹ̀ yẹn, ó tún fẹ́ fi lọ ṣe jàǹbá ni. Why are we like that? So ẹ wá fẹ́ bring disunity among every one of us. You won't be able to do that. Àwọn ò ń ṣe media Nàìjíríà tó ń gba brown envelope. We are not that kind of media. And we are one. And you can belong to different groups. Okay, somebody sending a message because I wasn't reading the comment. Even though I'm looking at the screen, but I should be looking at this one. But if I'm not looking at here, you cannot see my face. That means I'm reading. Please, we the Kwarans want to join the Yoruba. I need group for Kwara. Send me your number. Màá add anything. Send a message to me. Plus number mi ló ń scroll yẹn, +4475. Group Kwara wà, Kwara group wà. Ó dà wọn ló wà wájú mi yìí. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ lọ lójoojúmọ́. Though they are private messages that we cannot put out. But they are doing a lot. So if you send me your message, On the WhatsApp, I will add you. Just tell me your name and also you tell me that it's Kwara. A rò pé Kwara ò fi bá wa lọ ni. Torí mo ti rí ìgbésẹ̀ tí àwọn málà last week, gbogbo last week, àwọn ọmọ Bayero, gbogbo wọn ṣà ń lọ Kwara, wọ́n ń lọ Ìlọrin, àmọ́ tó ń wá káàkiri. Àmọ́ tó ń wá káàkiri. Kwara is coming with us. Let me also tell you. Okay. Let me also tell you, let me put this on record all the time. We are going to fight to get what belongs to us. Forget it. All these we are still doing is the first option. If this option do not work, what is the way forward? That is the first topic this morning. What is the way forward? I'm going to read something that was sent to me. Àwọn kan ní wọ́n ní bad network, very very bad network lọ́nà ọ̀rẹ́. Nigeria is a shit hole country. Nigeria is not a country, it's a geographical expression. Ẹ tó bá sọ pé ìlú ní Nigeria, you're just wasting your time. We have a guest that we want to bring in from Nigeria in just about a few minutes. Each time I sometimes laugh. And what makes me laugh is people are thinking that Intagbedani and kò lè ṣeé ṣe. Okay. Ẹ jẹ́ kí n kọ́kọ́ pe àwọn bàbá wa yìí ná. While I'm doing that. Ẹ ra sà. Ó dà ń pé ẹ̀ sínú nílé iṣẹ́ ìtálẹ́wà. Ok, so báwo la náà máa pè yín padà lórí fídíò ni, so máa pè yín sórí fídíò. Ẹ bá mi ẹ send the network yẹn lọ́nà mo mọ̀ pé ṣé ẹ ṣáà ní enough, ẹ ní enough tí nọ́nà mo ti rí ti bí yẹn, ṣé ẹ ní enough tá a ṣáà lè fi bá yín sọ̀rọ̀ nísìn lórí fídíò? Àbá ní láti lóde network yẹn lẹ́ẹ̀kan sí i. Network nọ́mbà yín tí mo pè ṣe bí òun ni la máa pè sí. Èyí tí mo fẹ́ mọ̀ ni pé ṣé ẹ ní enough lórí ẹ̀ láti fi bá yín sọ̀rọ̀ lórí fídíò? Kí ni orúkọ network náà? Ok, kí lorúkọ network náà so that a bá ṣètò tán a lè bá yín credit ẹ̀ padà. Kí lorúkọ network tẹ̀ ń lò yìí? Location confusion. Mo ní kí lorúkọ network yìí, ṣe MTN? Ok, MTN, ok, alright. Màá pè yín sórí fídíò nísìn, màá pè yín sórí fídíò nísìn so that a lè bẹ̀rẹ̀ interview yẹn, a lè ṣe ní kánmọ́kánmọ́. Alright, màá pè yín padà sórí fídíò nísìn. Alright sir, okay. Okay, so what I'm gonna do now, we're gonna call him on the video, but I'm trying to see, I might have to hold the phone or prepare my next tripod. Advantage àwọn tó ṣe wá lé oore, èèyàn kan ló ra ilé fún wa, mẹ́rin ni wọ́n rà fún wa. So let's see how I will be able to use this this morning, so that we can be able to get this our father that will speak to us from Ibadan. Lára àwọn Àgbẹ̀kọ̀yà ni. So I'm just getting ready. Each day, people do not know when we tell you to support the media, you might think it's a joke. Ṣé n ta fi ṣe interview fún nísìnyí tó bá ní internet, báwo la ṣe fẹ́ ṣe interview fún wọn? Bá a tẹ̀ fún wọn lówó, àṣà ra íńtánẹ́ẹ̀tì padà sórí fóònù wọn.
Continue to do your own little bit. So let me see if this is going to hold like this. Okay. Huh? Gonna hold bẹ́yẹn. All right. See how if this can hold, because I don't know how long that interview will hold for. It's not holding. All right. I think I'm gonna have to do another method. A very good morning once again. Check what you wrote, brother, before people will start cursing you. Okay, who is that? Who's giving trouble? All right, so 1 minute. I'm just getting ourselves together so we can go speak to one of the Agbekoya all the way in Ibadan this morning. Let me do it this way. Let's see. Ẹ jẹ́ kí n pè wọ́n nísìn. While we're waiting for, okay. Ẹ ra bàbá o. Tẹ bá mo mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe pè yín yẹn, ó wà upside down, so bí a tẹ bá turn phone tí yín náà so that kí ẹ káàárọ̀. Tẹ bá bá mi turn fóònù yín, kẹ́kọ̀ọ́ turn ẹ̀. That's the problem in Nigeria network. Ẹ̀hẹ́, ó ti wà, ó wà òkè bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé gan ni, ó wà òkè bẹ́ẹ̀ yẹn. So àgbé yín síwájú screen nísìn, àwọn tó wà ní gbogbo àgbáyé wá lè rí yín. I hope you can see him.